ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ bá gbọ́ pé ojú ogun lè ẹ̀sùn òpèrè àwọn lórúkọ àyànfẹ́ mú un padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àkókò ọ̀hún. Ẹja wo kókó tẹ̀bẹ̀ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Yorùbá ní olóore tó ń bẹ láyé òpógún, bẹ́ẹ̀ ni sìkàsìkà bẹ̀ wọ́n lé lọ́gbọ̀n. Ọ̀kan lára àwọn ọ̀bàyéjẹ́ kan tún lè yí tọ́wọ́ tí bàbá yìí o lásìkò tó fẹ́ lọ rè kó ọ̀gọ̀rọ̀ ọta ìbọn àti ìbọn ńláńlá fáwọn agbébọn ní ìpínlẹ̀ Taraba. Báyìí, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ọlọ́pàá náà dojú ìjà kọ àwọn agbébọn lásìkò tó ń gbìyànjú láti kógun ja ìlú ní ìpínlẹ̀ Benue. Lórí ọ̀rọ̀ Nasiru El-Rufai àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó di awuyewuye ní pápákọ̀ òfurufú lánàá òde yìí, agbẹnusọ fún El-Rufai ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ o. Kí ni tó sọ? Àlàyé ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́. Ọwọ́ àjọ EFCC ti tẹ àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta kan lórí ẹ̀sùn bíba owó náírà lójú jẹ́ ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ agbésùmọ̀mí ISWAP náà ṣekú pa pòfẹ́sọ̀ àgbà kan lásìkò tó ń gbìyànjú láti jí àwọn ènìyàn gbé ní òpópónà márosẹ̀ Maiduguri sí Damboa tí ń ṣe ìpínlẹ̀ Borno náà. Wàláyé, mo fọlọ́run búra, ẹgbẹ́ òṣèlú ADC nìkan ló lè gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú hílàhílo tá a wà yìí, Àtíkù Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ o. Ṣe rántí àwọn olùjọsìn ìjọ Kátólíìkì táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Benue láì inú ọ̀sẹ̀ tá a wà yìí? Wọ́n ti béèrè fún 100 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún àwọn ènìyàn ọ̀hún. Gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi, wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí àgbẹ̀ kan gbé lọ nínú oko kaṣú rẹ̀ lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ǹjẹ́ àkú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ yìí tẹ́lẹ̀ àtòfin rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa wípé ká mọ́ mọ́ wá sójúmọ́ mọ́wòrán ẹ̀ tẹ̀jú olólùfẹ́ wa gbogbo àti gbogbo àsìkò. Ibi ojú tẹ fi wò ó kò ní fọ́, etí tẹ sì fi gbọ́ wa kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ ẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù táwọn sì sọ lójú egun rẹ̀ báyìí. Yorùbá ní olóore tó ń bẹ láyé wọn òpógún, bẹ́ẹ̀ ni sìkàsìkà bẹ̀ wọ́n lé ní 30. Ọ̀kan lára àwọn ọ̀bàyéjẹ́ kan tún lè yí tọ́wọ́ ti bàbá yìí o ní àsìkò tó fẹ́ lọ́ọ́ rè kó ọ̀gọ̀rọ̀ ọta ìbọn àti ìbọn ńláńlá fáwọn agbébọn ní ìpínlẹ̀ Taraba. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Forward Operating Base ní Wukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú arákùnrin kan lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹ ọkọ̀ Peugeot èyí tó gùn ní agbègbè Ibi ní ìpínlẹ̀ Taraba tí wọ́n yẹ̀ wò. Níṣẹ́ ni wọ́n fi páńpẹ́ òfin mú arákùnrin tó porúkọ rẹ̀ ní Abubakar Ibrahim, ẹni ọdún 48, láti ìjọba ìbílẹ̀ Barkin Ladi tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Ó ní ó ti wá gẹ́gẹ́ bọ́n ṣe ṣe náà lẹ̀ wípé àwọn ti gba ìròyìn nípa arákùnrin ọ̀hún pẹ̀lú bó ṣe máa ń kó ìbọn àti àwọn ohun ìjà olóró míì lọ fún àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Taraba. Níṣẹ́ ní kọ́ ọmọ ogun lẹ̀ yìí náà wá dọdẹ rẹ̀ dáadáa tó sì fi páńpẹ́ òfin mu lásìkò ọ̀hún. Níṣẹ́ náà bó oríṣiríṣi ìbọn ńláńlá lákàtà rẹ̀, oògùn abẹnugọ̀ngọ̀ àti ọta ìbọn tó fi máwọn ohun ìjà olóró míì náà ti bá lákàtà rẹ̀ báyìí. Ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wá ní àtòun àtàwọn ẹrù burúkú tá bá lákàtà rẹ̀, wọ́n ti wà ní àtìmọ́lé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí ìwádìí tó sì ń tẹ̀síwájú. Àmọ́ báyìí o, àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà wọ́n ń pè fún ìdájọ́ òdodo lórí àwọn ènìyàn yìí, torí pé wọ́n sọ níwọ̀n pé bí ọwọ́ bá ṣe ń bà wọ́n tá bá ń gba ìdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, wọn ò ní máa pọ̀ sí i, torí pé àwọn agbébọn tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, wọn ò lórí ọ̀fẹ́ láti rìn jáde lọ ra ìbọn fúnra wọn, bí kì í ṣe wípé àwọn alábọ̀dé kan òun náà ń kó gbogbo nǹkan yìí lọ sí ọ̀dọ̀ wọn. Fún ìdí èyí, wọ́n ní bí ìdájọ́ òdodo bá bẹ̀ lórí àwọn tọ́wọ́ bá bà, wọ́n jẹ́wọ́, wọ́n dẹ́kun àwọn ìwà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ọlọ́pàá náà dojú ìjà kọ àwọn agbébọn lásìkò tó ń gbìyànjú láti kógun ja ìlú ní ìpínlẹ̀ Benue. Abúlé tó pè ní Ampali ní ìjọba ìbílẹ̀ Àpá ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá, ọjọ́ 12 oṣù keje ọdún tá a wà yìí, ní nǹkan déédéé aago 3 òru kù ìṣẹ́jú 15. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn òun wọ́n fẹ́ lọ ṣe ìkọlù sáwọn aráàlú níbi tí ikọ̀ ọmọ ogun lè sì ti dọdẹ wọn dáadáa, torí wọ́n ti ń gbọ́ fìnnìfìnnì bó ṣe ṣe kí wọ́n sọ̀sẹ́. Níṣẹ́ ni àwọn ọlọ́pàá àti ikọ̀ ọmọ ogun lè yìí náà wá rẹ́kẹ̀dẹ̀ wọn, tó sì kẹ̀gùn dè wọ́n ní ojú ọ̀nà tó fẹ́ gbà kọjá, níbi tó ti jọ rọ̀jò ìbọn náà lé ara wọn lórí lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ dáná ìbọn yára wọn. Níṣẹ́ ni ọwọ́ dùn àwọn oníṣẹ́ láabi náà dáadáa, tó sì ṣekú pa ọ̀kan láàrin àwọn ènìyàn ọ̀hún, táwọn tó kù sí bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro sáwọ inú gbó lọ.
Tèfètèfè. Èyí jẹ́ àṣeyọrí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue lórí bá ṣe lé àwọn ènìyàn náà wọ inú ìgbẹ́ lọ. Bí nǹkan ṣe rí lójú ogun òun náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí. Lórí ọ̀rọ̀ tí Nasiru El-Rufai àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó di awuyewuye ní pápákọ̀ òfurufú lánàá òde yìí, níṣe ni agbẹnusọ fún Nasiru El-Rufai ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan ní pàtó. Kí ni tó sọ? Ẹja mọ̀ gbàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Lánàá ọjọ́ 12 inú oṣù kejì ọdún tá a wà yìí, ó ní nǹkan ṣe bẹ́ẹ̀ fararọ ní pápákọ̀ òfurufú lánàá lásìkò tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, tó dé láti ìrìn àjò tó ṣe lọ sí ilẹ̀ Egypt, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n gbìyànjú láti fi páńpẹ́ òfin mú Nasiru El-Rufai, ṣùgbọ́n tí wọ́n kọ̀ jálẹ̀, tí wọ́n kò jẹ́ kí wọ́n mú El-Rufai, látàrí pé ó béèrè pé àwọn ìwé tó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ lè mú mi ó ń dà, tí wọ́n sì rí ẹ̀rí máa jẹ́ mìíṣọ́ kankan fi kalẹ̀. Ètò di awuyewuye láti àná òde yìí. Wàyó, agbẹnusọ fún Nasiru El-Rufai òun náà ti wá ṣe bẹ́ẹ̀ báwọn ọmọlédè Nàìjíríà sọ̀rọ̀ níbi tó ti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún, níbi tó sì ní ẹni tó jẹ́ agbẹjọ́rò fún gómìnà tẹ́lẹ̀ náà ó ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fún wa ní fọ́nrán rẹ̀.
I wish to offer you this quick update regarding the events after the arrival of Malam Nasir El-Rufai from Cairo this afternoon. There was an attempt by some security operatives at the airport to arrest him. Malam Nasir El-Rufai asked for a warrant or a formal invitation. Neither of these documents was provided. So he declined to follow them. In the process of trying to forcefully pull him away, they snatched his passport from one of his aides. Barrister Ubong Akpan, Malam Nasir El-Rufai's lawyer, has already issued a formal statement on the events of today, and I will be giving you a copy. Yeah, at this point, there is nothing to add to the statement issued by Barrister Ubong Akpan. Thank you very much.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn ló ń sún sí báyìí o. Ọwọ́ àjọ EFCC ti tẹ àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta kan lórí ẹ̀sùn bíba owó náírà lójú jẹ́ ní ìpínlẹ̀ Borno. Àjọ EFCC, èyí àjọ tó ń rí sí tó ń gbógun ti lílo owó ìlú ní púpọ̀ àti ṣíṣe owó ìlú kùmọ̀kùmọ̀, ti Maiduguri tí ń ṣolúlu ìpínlẹ̀ Borno, láti fi páńpẹ́ òfin mú àwọn mẹ́ta kan èyí tí wọ́n pe orúkọ wọn ní Adam Muhammadu, Muhammad Muhammad àti Bashir Musa lórí ẹ̀sùn wípé wọ́n bà owó náírà tó jẹ́ owó ilé wa, wọ́n bà á lójú jẹ́. Ǹjẹ́ kí ni tán ṣe wọ́n fi gbowó náírà náà lójú jẹ́? Òun náà ní fọ́nrán kan tí wọ́n ṣe fúnra wọn níbi tí wọ́n ti ń fi owó ilẹ̀ Nàìjíríà tí ń ṣe ₦500 tí wọ́n ti fi ń nujú, tó tún fi ń fọn ikùn mú jáde nímú wọn, níbi tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ṣe fandafanda, tó tún ṣèyànga sí owó orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí fọ́nrán ọ̀hún jáde tó sì milẹ̀ mìkò, ó ní wọ́n wá fi páńpẹ́ òfin gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta níbẹ̀ tí wọ́n sì ní wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé àjọ EFCC báyìí. Ikọ̀ agbésùmọ̀mí ISWAP náà mọ̀ ṣekú pa pòfẹ́sọ̀ àgbà kan lásìkò tó ń gbìyànjú láti já àwọn ènìyàn gbé ní òpópónà márosẹ̀ Maiduguri sí Damboa. Ìṣẹ̀lẹ̀ burúkú yìí ló wáyé ní òpópónà Maiduguri sí Damboa pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP náà ṣekú pa ẹni tó jẹ́ pòfẹ́sọ̀ àgbà inú Abubakar Muhammed tí wọ́n ń pè ní El Juma, ẹni tí wọ́n ṣe ní àlẹ́ wípé jẹ́ pòfẹ́sọ̀ kan gbòógì ní Nigeria Army University tó ń bẹ ní Biu. Gẹ́gẹ́ bá ti sọ níwọ̀n wípé níṣẹ́ ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ní wọ́n ti ní àwòrán pòfẹ́sọ̀ ọ̀hún dání, tí kì í sì ṣe wípé àṣìta àbọn àbí wípé wọ́n ṣèṣì ṣe ikú pa ọ̀jọ̀gbọ́n náà, bí kì í ṣe pé wọ́n dìídì wá nítorí ọ̀jọ̀gbọ́n ọ̀hún. Pẹ̀lú bí wọ́n ṣe jí gbé tán sì ṣe ikú pa. Nígbà tí wọ́n ṣe ikú pa tán ni wọ́n fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí ẹni tó jẹ́ àgbà pòfẹ́sọ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ní àwọn ò nílò owó ìtúsílẹ̀ kankan o, àwọn ti ṣekú pa pòfẹ́sọ̀, bẹ́ẹ̀ làwọn sì ti gbé sin sákàtà àwọn báyìí. Níṣe ni nǹkan wá fi ara rọ nínú mọ̀lẹ́bí nínú láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn ọ̀hún tó ń kálukú tó sì korojú sí ìṣẹ̀lẹ̀ náà. Lásìkò táwa fi kó rèé jọ, a kò tí ì rí kankan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ tán jẹ́ ti Nigeria Army University ní Biu tí ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Wàláì, mo fọlọ́run búra, ẹgbẹ́ òṣèlú ADC nìkan ló lè gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú hílàhílo tá a kó sí yìí. Àtíkù Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí.
Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ṣe ìpàdé ìta gbangba pẹ̀lú àwọn alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú ADC. Ibẹ̀ ni Atiku Abubakar ló ti lọ́gbọ́n ọ̀rọ̀ tó ń sọ di mímọ̀ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí ojúmọmọ wa délé ní, òun fọlọ́run ọba búra, kò sí ẹgbẹ́ òṣèlú kankan tó tó gbangba sùn lọ́yẹ tó ju ẹgbẹ́ òṣèlú ADC lọ tó lè yọ orílẹ̀‐èdè Nàìjíríà kúrò nínú wàhálà àti làásìgbò èyí tá a kó sí yìí. Nígbà tí Àtìkù yóò máa ṣe àlàyé, ó ní gbogbo tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a ní láti jàjàbọ́ ká gbára wa kalẹ̀ kúrò ní ọwọ́ àwọn oníṣẹ́ láabi amúnisìn àti tí wọ́n ń da orílẹ̀‐èdè Nàìjíríà láàmú. Onídìí ni o tí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú èèkàn èèkàn láti inú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ fúdí okòó sọ̀dúnrún, tí wọ́n sì dáríjọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní fún ìdí èyí, ẹgbẹ́ náà ló tó gbangba sùn lọ́yẹ̀ jùlọ. Ó ní àwọn ò wá lè dá sí i láì ní ìkúnlọ́wọ́ àwọn ọmọlédè Nàìjíríà kí wọ́n lọ́nà tán fi lè gbà ran àwọn lọ́wọ́. Òun náà ní kí wọ́n gbìyànjú láti ṣe ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò wọn, kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ jáde tó bá di àkókò ìdìbò, kán lè ṣe bẹ́ẹ̀ rí ẹ̀, kí wọ́n lè ṣe bẹ́ẹ̀ gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ látàrí àtìlẹ́yìn tá a bá ṣe fẹ́gbẹ́ òṣèlú ADC. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ̀fọn ìfọ̀nà rẹ̀.
I swear to God Almighty that there is today no party that can salvage this country other than ADC.
Yes.
Because it is a coming together of the most patriotic Nigerians who felt that this country needed to be rescued. And we must rescue this country. And we cannot rescue this country without your own support. That's why I am here to specifically appeal to you to come out and vote. Besides that, I appeal to you, most of you are educated. Register online to vote. The registration is still on. You don't have to leave your place of businesses or your place of work to register. You can sit down in your room, in your bedroom, and register online and be able to vote.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ní ìròyìn náà ló ń sún sí báyìí. Ẹ rántí àwọn olùjọ́sìn ti ìjọ Kátólíìkì táwọn agbébọn tán jí gbé níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ní ìpínlẹ̀ Benue. Wọ́n ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà o gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fáwọn ènìyàn náà. Àwọn olùjọ́sìn ìjọ St John's Catholic Church tó bẹ ní Òjìjì ní Utonkon, ìjọba ìbílẹ̀ Àdó tí ń ṣe ìpínlẹ̀ Benue, ó ní wọ́n jí gbé ní ọjọ́ Àìkú tí ń ṣe ọjọ́ 8 nínú oṣù kejì ọdún tá a wọ̀ yìí, lásìkò tí wọ́n ń ṣe ìṣọ́ òru tá ń ṣe lọ́wọ́ ní nǹkan dédé aago 2 òru, níbi tí wọ́n ti jí àwọn olùjọ́sìn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti jí wọn gbé. Lásìkò tá a fi ń kórè jọ, níṣẹ́ ni àwọn mọ̀lẹ́bí náà ti fohùn lédè wípé àwọn oníṣẹ́ láabi náà wọ́n ti kàn sí àwọn lábẹ́ aṣọ tá sì béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà láti ọjọ́ 11 oṣù kejì ọdún tá a wọ̀ yìí tí wọ́n ti pè làwọn ti jọ ń dúnàdúrà láti lè mú àdínkù bá owó ọ̀hún, èyí tí wọ́n sì ní wọ́n ti fẹ́ inú okòó sọ̀ọ́dúnrún sí mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, nínú ìtàn sì ní àwọn tí ń sa akitiyan láti rí dájú wípé àwọn rí owó náà san fáwọn ènìyàn ọ̀hún kán lè gba ìtúsílẹ̀ àwọn ènìyàn wọn wá sílé láyọ̀ àti àlàáfíà. Lásìkò tá a fi kórè ìjọ wọn náà, ẹ̀ṣọ́ aláàbò tí ì bá wọn dá sí kankan lórí ọ̀rọ̀ wo, àti pé àwọn tí ń gbìyànjú láti wọ owó náà torí pé àwọn mọ̀ pé bí tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí rèé. Ìṣẹ́jú ìbéèrè táwọn ọmọlédè Nàìjíríà wá ń béèrè pé ìgbà wo la fẹ́ ṣe eléyìí dá káwa máa sọ ìjínigbé kan sọ di òwò ètò lówó lórí tabua tàfi wọn dúnàdúrà lè lórí báyìí. Gẹ́gẹ́ bí ìṣe àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi, wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ jí àgbẹ̀ olóko kan gbé nínú oko kaṣú rẹ̀ lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o lánàá, ọjọ́ 12 oṣù kejì ọdún tá a wà yìí, lọ́sàn-án ganigani ọba Abakin, tí ẹni tó jẹ́ àgbẹ̀ olóko tí wọn kò tí ì fi ìdánimọ̀ rẹ̀ síta lásìkò tá a fi ń kórè jọ, tí wọ́n ní ń ṣiṣẹ́ oko lọ́wọ́ nínú oko rẹ̀. Ìyún ẹni tí wọ́n ṣe ní àlẹ́ pé ó jẹ́ olùgbé agbègbè Ìdó Ẹgbẹ́ ní ìpínlẹ̀ Kogi ọ̀hún. Wọ́n sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọnú oko rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólékólé, níbi tí wọ́n ti gbé arákùnrin ọ̀hún tí wọ́n ti gbé lọ. Kídùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ ògì. Ẹjẹ́ máa ṣe lẹ́ẹ̀ kí n máa fi eléyìí ṣe ìlọ fún ti àsìkò yìí. Oníyàn ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátòjọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láàfin máa pàdé. Ó dàbọ̀.
LF Yorùbá TV.